Là ń fẹ́ o, Yorùbá nation lórílẹ̀‐èdè wa. Yorùbá nation, òmìnira dé, ẹ jẹ́ á lọ.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sún mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹ jẹ́ àrẹ̀lé o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o.
Tẹ́nitẹ́ni èkísà lọ́la tán.
Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹlẹ́nu rírùn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ ìyá ẹ̀. Bí àpọ́n bá jẹun, ẹgbẹ́ rẹ̀ ní pè. Bí àpọ́n bá jẹun, ajá rẹ̀ ní pè rádà. Àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti tẹ́rẹ́ ṣe tẹ́lẹ̀ àrájú kálókù. Ìran Yorùbá atọ́nà dárìn atólé ayé wa dáṣe. Yorùbá nation now.
Ẹ jẹ́ sowọ́pọ̀.
Yorùbá nation now or never.
Ìfẹ́ dojú ọ̀tá lọ.
Bàbá ìsinmi lórí ẹ̀ tá a gbà tá a tẹpẹlẹ mọ́, ó tún dọjọ́ mi ọjọ́ rí.
Bọ́tà bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró?
Ìgbà ẹja síra wa lóṣooṣù ọwọ́ ọ̀pọ̀ nìkan fi ń mọ́lé.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín.
Ojú kan péré ni rúlá panú pọ̀ sí.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o.
Ewé ẹ̀gẹ́ nìkan ní pẹ̀ka. Mo kí níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbà ńlá yé.
Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé.
Ẹ̀ẹ́ká mo tún ti dé, ọmọ adúró fọ́ ti lé o. Òtítà lè mọ wọ̀ lówó ọmọ arẹrù mọ́sọ̀. Ahéré mo dé, ọmọ yẹkoyẹko. Ọ̀gẹ̀dẹ̀ mọ́wọ̀ lówó ọmọ yẹdòyẹdò. Èyí tó fúnpin bí ẹ̀gbọ́n owó nìyí, ọmọ yẹnuyẹnu.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́tù Àjàó àró awí.
Yorùbá nation là ń fẹ́ o.
Wọ́n níjọba location náà máa shut down network, shut down internet lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún tá a wà yìí.
Yorùbá nation.
Àyájọ́ ọjọ́ tá a ṣèrántí, tá a ń ṣèrántí ìbò tó wáyé wọ́ọ́rọ́wọ́ jùlọ lórílẹ̀‐èdè location 9, ìbò tó ní àlàáfíà, ìbò tí ò sí mọ̀kàrúrù àti mọ̀gòmọ́gó nú ẹ̀, June 12 election. Eléyìí tó gbé Káṣímọ̀ wọ Láwálé Ẹ̀mọ̀kẹ́ Abíọ́lá, ọkọ̀ Simbiat, ọkọ̀ Kúdíràtì, kọ́lọ̀ ń dẹlẹ̀ fáwọn èèyàn rí, tó gbé wọlé láì ní àbàwọ́n, ṣùgbọ́n tíjọba location 9 tí wọ́n kọ̀ tí wọn ò gbéjọba lẹ̀ fún. Ọjọ́ náà lè bó kankan ìbò wa nílẹ̀ yìí, annulment Annulment. Wọ́n ní wọ́n annul result election June 12. Kọ́ ló gbé mi Àkàndá wá lónìí. Ohun tó gbé mi wá ní lórí ọ̀rọ̀ àwọn ará Ìgàngàn. Ẹ̀kínní pẹ́bẹ, ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta làjẹ́ ǹjẹ́ tán. Àkọ́kọ́ kọ́ nìyí táwọn èèyàn táwọn ẹni bí wọ́n yọ̀ lọ bẹ̀ wọ́n wò ní Gàngàn tí wọ́n fi ọṣẹ́ sílẹ̀ kí wọ́n tó lọ. Ṣé mọ̀ wípé Ìgàngàn yìí náà ni wọ́n ti pa Dr. Abọ́rọ̀dé? Kí wàá láṣẹ fáwọn èèyàn wọ̀nyí, ọ̀nà wo lágbà ràn wọ́n lọ́wọ́? Àtẹ̀mí àtẹ̀yìn ni.
Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Kéèké mo fi bá lágbájá tẹ kò sí fọ̀bẹ́ budànù. Ìgbà àpọ́njú là á mọ̀ rẹ́. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ, tọ́jú rẹ̀. Àwọn tí ìjàmbá Ìgàngàn yìí ṣe lọ́sẹ̀, ó yẹ ká dìde ìrànlọ́wọ́ sí wọn. Àwọn ẹbí tó pàdánù ọmọ lẹ́yìn ìgbà tá a ti bá wọn dárò, tá a ti kí wọn kú ìrọ́jú, tá a ti kí wọn kú àkẹ́nù, tá a ti kí wọn kú àtẹ̀yìnkú tán, ẹ̀já náwó sí wọn, ká ràn wọ́n lọ́wọ́, ká jẹ́ kí wọ́n nírètí, kí wọ́n sì gbà wípé àwọn nìkan kọ́ làwọn wà nínú ìṣòro yìí. Ta lọ́mọ̀ ibi tí yóò kàn lọ́la? Lábúrò ò ní kàn mí, kò ní kàn yín, kò ní kàn gbogbo wa. Ṣùgbọ́n àwọn tó ṣẹlẹ̀ sí i, wọn ò gbàdúrà rẹ̀ bẹ́ẹ̀, wọn ò lérò rẹ̀ bẹ́ẹ̀. Ibo ni wọn ó ti bẹ̀rẹ̀? Ẹjá dìde ìrànlọ́wọ́ sí wọn.
Ewo lè wá sàn, ilẹ̀ tá jogún kó má di.
Kí n tó sọ̀rọ̀ púpọ̀ nípa Gàngàn, àkíyèsí àti àmọ̀ràn ńlá fún gbogbo àwa tá à ń agitate àti àwa tá à ń lọ sí ojú ìjà ni mo fẹ́ gbà lámọ̀ràn.
Àlejò Yorùbá Nation.
Ẹ rí tẹ́ bá ń ṣe rally, ẹ lè ya fídíò, ẹ lè ṣe live rẹpẹtẹ kí gbogbo ayé ó rí, ká lè mọ̀ wípé à ń ṣe rally. Ẹ rí tẹ́ bá ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn, ẹ lè record ẹ̀ láti jẹ́ àkóyawọ́ fáwọn èèyàn tó ní kẹ́ ẹ ṣe, torí ọ̀pọ̀ láǹfààní láti wálé, ọ̀pọ̀ láǹfààní àti yọjú síbẹ̀, ṣùgbọ́n wọ́n ń ráwọn èèyàn. Ẹ bá wa kó kínní fáwọn èèyàn yìí láti jẹ́ bàbá yan gúgúrú ẹlẹ́nu. Yorùbá ní bàbá yan gúgúrú ẹlẹ́nu òfin làásù. Ẹni tó ọmọ ìpọ́ lẹ́nu bọ́ bá ti ń bá yan gúgúrú ọmọ sùn ẹ. Kennedy kọ́mọ́ bá rò pé gbogbo gúgúrú ló ti fi jẹ tán ńgbà tó dákẹ́. A lè ya fídíò yẹn, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. A lè ṣe live kí wọ́n wò live and direct. A lè má ya ojú àwọn èèyàn tá à ń kó nǹkan fún, kọ́mọ́ bá dàbí ẹni pé aṣọ́re kàmíláyà fún wọn. Ṣùgbọ́n fídíò tẹ́mi ọ̀fẹ́ ká máa ṣe ni wípé a fẹ́ lọ kọjú sí wọn bì kan, a fẹ́ lọ dojúkọ wọn bì kan, a fẹ́ lọ dáàbò bora wọn bì kan, a fẹ́ lọ gbèjà ara wọn bì kan. Ẹ má jà ká fídíò bẹ́ẹ̀ lẹ̀ mọ́.
Yorùbá Nation, òmìnira dé, ẹ̀jẹ̀ lọ.
Tí kì í bá ṣe pé nǹkan tá a lérò ó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn náà la lè ká láti fi ṣe ẹ̀rí.
Yorùbá Nation.
Ṣùgbọ́n wípé à ń lọ síbi báyìí lónìí, à ń lọ síbi báyìí lọ́la, ẹ jẹ́ ká sinmi ẹ̀. Ẹ rí pé àwọn Fúlàní tí wọ́n ń ṣe ìjàmbá fún wa, wọn ò record fídíò kankan. Bíbélẹ̀ tí bá fídíò wọn pàdé, wọn yìí record fídíò, wọn yìí sọ wípé à ń bọ̀ níbi báyìí lọ́la. Ẹ jẹ́ káwa Yorùbá náà ká tún èrò wa pa. Ẹ jẹ́ ká re-strategize bí àṣà àwọn olóyìnbó. And mo ti máa ń sọ fún wa tipẹ́, ìran Yorùbá nìkan náà ní polongo ara rẹ̀ ibikíbi tá a bá lọ. Àwọn kan, àwọn èèyàn yẹn tí wọ́n bá kọjú sí wa lójú ọlọ́mọ òtó, ẹjá sí lápapò. Bẹ́ẹ̀ ni, ẹjá sí lápapò. Ẹ rántí ibi tí àrá ti pa màlúù lọ́jọ́ sí? Ǹjẹ́ èèyàn rí àrá pè lẹ́jọ́? Wọ́n gba kámú náà ni, ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́n, wọ́n ti rìn jìnnà sádùúgbò yẹn. Oríṣiríṣi nǹkan làwa náà lè lò. Bákan náà ní gbogbo àwa tá a lágbára, tá a ní nǹkan ìbílẹ̀, tá a ní nǹkan ìṣẹ̀ǹbáyé, tá a wá ń ṣàfihàn rẹ̀ lójú ayé, ẹ̀jẹ̀ dẹ́ẹ́dẹ́ mìíràn ọ́, ẹ̀jẹ̀ àsinmi gbogbo ẹ̀. Ìdí ni wípé àwa là ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n fi ń mú àáké káàkiri pẹ̀lú AK-47 tí wọ́n ń gbé jáde. Ìran Yorùbá nílò láti pè pàdé àpérò fúnra lára wa, ká bára wa sọ̀rọ̀, ká ṣíra wa létí, ká gbára wa níyànjú àwọn nǹkan kan tá à ń ṣe tó kù díẹ̀ káàtó lójú ọ̀nà ìjàngbara fún òmìnira wa. Òótọ́ ńlá sọ wípé àjà àbáyàn kankan jà, a fẹ́ gba òmìnira wa wọ́ọ́rọ́wọ́.
lọ́nà tó bá òfin mu. Ṣùgbọ́n kò ní burú kí ni wọ́n sọ pé ọ̀dọ́wọ́ ẹ̀ lérè wọn ní mọ́ pa wá níyàwó, pa wá lọ́mọ, kọjú ìjà sí wa, káwá ní à wọ́n ti ní àmọ́jà. A lè torí pé wọ́n ní ká má sọ̀rọ̀ ká mú sùn dání, kéwúrẹ́ ó sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni. Eléyìí túmọ̀ sí wípé bí wọ́n bá fẹ́rú kàn ọ́ bọ́mọ jẹ́, bínúbínú ọ̀tọ̀, dùnràndùnràn ọ̀tọ̀, lọlé lọ gbèsè wá ọ̀tọ̀. Nbí ọba ti yẹ kó o bínú bínú, nbí ọba ti yẹ kó o dùnràn dùnràn. Bí wọ́n bá wá ní orílẹ̀ lọ gbèsè wá, sọ pé irọ́, ìsọmọ ẹlẹ́ẹ̀kẹta, ìsọmọ orílẹ̀ lọ gbèsè wá. Ilé tó túmọ̀ sí wípé wọ́n náwó ọjà o, wọ́n náwó ọjà o. Tá a bá rí nǹkan ìjà lọ́wọ́ wọn, ká dojúkọ wọn. Ń bá nílẹ̀ tó pọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni, ká sáyan ntọ́ bá yẹ ká sáyan, àfi gbogbo ẹnu sọ̀rọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ má jẹ́ ká fídíò sílẹ̀ mọ́, ká sì má polongo ibi tá a bá ń lọ. Inú gbóbi kan láwa yìí, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọgbó báyìí, a ti ṣe kinní kan, ẹ jẹ́ ká sinmi ẹ̀, because gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè ṣe tánà dí wa lọ́jọ́ ọ̀la lórí struggle wa yìí, lórí ìjàngbara fún òmìnira yìí. Tí ẹ mọ̀ pé àwọn yẹn ò ká fídíò kankan lẹ̀, kò sí ní tá a fẹ́ fi bá wọn jà. Táwa bá ká fídíò lẹ̀, yóò dàbí ẹni páwa gangan là ń pa wọ́n tàbí là ń ṣe wọ́n lọ́sẹ̀. So ká má jẹ̀bi ká tó kò nílé, ẹja ronú sí i. Gbogbo àwa tá à ń agitate, gbogbo àwa tá à ń lọ sójú ìjà, gbogbo àwa tá à ń yirun gbó káàkiri, èébú kọ́ ni mo bú yín o, mo pè é sákèésí ni o. Yóò dẹ̀ ràn wá lọ́wọ́ tá a bá lè láǹfààní láti ṣàmúlò rẹ̀, yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run ràn wá sí. Eléyìí tó pé mi wá gangan, òun náà ni ọ̀rọ̀ àwọn tí ìjàmbá ṣe ní Ìgàngàn. Gbogbo ẹbí tó sọmọ nù bí òkò, lágbára Ọlọ́run, ẹ̀ ní rógun àtẹ̀yìnkú mọ́, ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní kàn lágbára Ọlọ́run. Ọlọ́run ọ̀rọ̀ yín lọ́kàn. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti ń ṣàdúrà fún yín, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń pàrọwà fún yín. Ọlọ́run ọ̀rọ̀ yín lọ́kàn. A lè sọ wípé Ọlọ́run ó pèsè báńtálẹ́, because àbíkú àgbà ni. Majority àwọn tá a rí yẹn, òbí wọn ò ní láǹfààní àti lè bímọ mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká nígbàgbọ́ wípé Ọlọ́run fi fún ni, Ọlọ́run sì gbà lọ. Ìbùkún lorúkọ Olúwa, torí pé kò sẹ́ni tó lè pé lẹ́jọ́. Adìyẹ Ọlọ́run ní gbogbo wa. Àsìkò tó bá wù ú náà ní yọ̀mọ̀ mú wa páńkọ̀ kan. Èmi tí mo ń sọ̀rọ̀ lónìí, ó ṣeé ṣe kí n má láǹfààní àti sọtọ̀la. Ẹ̀mí èmi kọ́ mo ní, Ọlọ́run ló ní. Kì í dájọ́ kó tó béèrè ẹ̀ lọ́wọ́ èèyàn, kì í wí fúnni tẹ́lẹ̀ kó tó gbà á. Lélẹ̀ tó túmọ̀ sí wípé a kàn ń sùn, à ń jí ni. Ilẹ̀ tí yóò mọ́la, kò sẹ́ni tó lè sọ láàrin wa. Ìṣẹ́jú kan sí ìsìn ọ̀sàgbà mi. Ohun mẹ́ta pàtàkì ní ń bẹ láyé, àbí ká pé àkókò mẹ́ta: àná jù wá lọ, òní lájọ jẹ́gbẹ́, ọ̀la jù wá lọ. A lè sọ tí tó ṣẹlẹ̀ lánàá, a lè ṣàlàyé tí ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ìṣẹ́jú kan sí ìsìn ọ̀sàgbà mi, bẹ́ẹ̀ náà lọ́sàgbà ẹ̀yin náà. So gbogbo ẹ̀yin tí ẹ pàdánù dúkìá ní Gàngàn, àdúrà tí mo lè ṣe ni pé Ọlọ́run ó fi òfò rẹ̀ mí, Ọlọ́run ó wá sí ní ilé ọba tó jó ẹwà ló bùkún. Ẹ má rò wípé ibo láti bẹ̀rẹ̀, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ládùúgbò wa ní ilé kan ti jó níjọ́ kan lọ́dún tó lọ yìí náà ni, kì í ṣèjọ́ tó jìnnà. Ìgbà tí ilé ọ̀hún jóná, ẹ pé kí làwọn ará àdúgbò wa ṣe? Gbogbo dúkìá táwọn èèyàn wọ̀nyí nílé ló jóná. Iná tí wọ́n mú dé ló spark. Kí ẹnìkan kó tó dìde sí wọn, ilé jóná kelebe. My dear brothers and sisters, ìgbà tó dijọ́ kejì, àwọn tí ó kó 100 blocks, àwọn tí ó fi sìmẹ́ǹtì báàgì 2 lẹ̀, sìmẹ́ǹtì báàgì kan, onípàànù, onígi, wọn ti ń da àjọ fún wọn. Ibi tí Ọlọ́run kẹ́ Yorùbá dé nìyẹn. Ẹ̀rí ojú àánú Ọlọ́run dá wa mọ́ ni. Ẹ̀rí ìfẹ́ ọmọlàkejì Ọlọ́run dá wa mọ́ ni. Ìdí pàtàkì rèé tèmi ò fi nígbàgbọ́ nínú pé èpè àwòlẹ̀ kankan ń jà wá. Ní ẹnu Yorùbá òkò àwòlẹ̀ kan ló fi Yorùbá ṣépè, kò rí bẹ́ẹ̀ o.
Ẹnu wa ò gbọ́dọ̀ kò. Tẹnu wa bá ti kò, àti gbogbo wa ti dẹ̀gọ̀ nìyẹn. Àwọn kan gbọ́dọ̀ máa ro nǹkan báyìí, káwa kan máa rò báyìí, káwọn kan rò gbà bí, káwọn kan rò gbà bí. Ẹnu wa ò gbọ́dọ̀ kò. Bẹ́ẹ̀ni wa ò ṣe ní kò tá fi gba Yorùbá Nation náà nìyí. A lè fọkàn sí, a lè ní lọ́kàn pé kí gbogbo wa sùn ká kọrí ibì kan náà. Báwo lẹnu wa ṣe wá fẹ́ kò? Ibikíbi táwọn ọ̀jọ̀gbọ́n bá ti pọ̀, ẹnu wọn kì í kò. Àríyànjiyàn gbọ́dọ̀ wáyé ń bẹ̀. No, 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 kò rí bẹ́ẹ̀ yẹn. Ìgbà tá a ṣe báyìí, bó ṣe yẹ ká ṣe lélẹ́yìí, bó ṣe irọ́ irọ́, mi gbà, mi gbà, mi gbà, báyìí ló ṣe yẹ ká ṣe. Ẹ̀yẹ́ jẹ́ ká kọ́kọ́ gbé báyìí, ká wá gbé báyìí, ẹ̀rí pa máa tètè gbé débẹ̀ yẹn. Àríyànjiyàn gbọ́dọ̀ wà. So ìpè kankan ọjà wá, ìran Yorùbá lọ́la àánú jù. Kò sẹ́ni tá a lè gbóúnjẹ wa fún, kò sẹ́ni tá a lè bá tọwọ́ bọwọ́ nínú àwo, kò sẹ́ni tá a lè fi ife wa bomi fún. Mo rántí dáadáa ń gba ta wà nílé ẹ̀kọ́ girama, àwọn ọ̀dàbọ̀ ò mọ̀. Òótọ́ ni omi ẹ̀rọ kọ̀ọ̀kan wà. Àwọn omi ẹ̀rọ tó wà tí wọn ò bá tì í lẹ́nu, omi lè má wá. Ṣùgbọ́n ilékílé tá a bá ti dé láti mú mi. Mọ́ mi, ẹ dákun, ẹ fún mi lómi mu. Wọ́n sì wọlé. Ìkékeré tí ń bẹ lórí àmù ìyẹn ti wà ń bẹ permanently. Ẹnìkan kan mú káàkiri, wọn ó ti fokùn so kẹ́ mọ́ bá jùlẹ̀ lẹ̀. Wọn ó bomi fún wa pẹ̀lú ife tí wọ́n fi ń mumi. Àmú tá a bá jẹ́ márùn-ún, kálukú ó máa gbé sọ ẹnu, á máa gbé fáwọn tó kù, á máa gbé fáwọn tó kù, á máa gbé fáwọn tó kù. Ntàwa bá dàgbà nìyẹn. So ìfẹ́ yẹn ti wà. Ọlọ́run dá mọ́ ìran Yorùbá ni, Ọlọ́run bí mọ́ ìran Yorùbá ni. Ẹ wá jẹ́ àfìfẹ́ ọ̀hún ká fi dìde sáwọn ará Gàngàn. Ohun tí mo gbé wá lónìí ò ní wípé mo fẹ́ kẹ́yìn èèyàn mi ó suggest ọ̀nà wo la lè gbà láti ran àwọn ará Gàngàn lọ́wọ́. Àwọn victim ni o. Yálà wọ́n dáná sunlé wọn, yálà wọ́n dáná sun ọkọ wọn, yálà wọ́n pa wọ́n ṣe kú oró pa àwọn èèyàn wọn. Gbogbo ẹni tó pàdánù nǹkan nínú jàǹbá tó ṣẹlẹ̀ ní Gàngàn, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun ká wá ọ̀nà kọ́nà láti dìde ìrànlọ́wọ́ sí wọn. Àwọn tó pàdánù ilé, níbo la ti fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀? Ẹ̀ mọ́ bá a ṣe ṣe ni. Oní búlọ̀kù 10, ológun búlọ̀kù, oní sìmẹ́ǹtì kan, oní sìmẹ́ǹtì 2, onígi 2 by 2, 4 by 6, 2 by 7. Ẹ̀jẹ̀ á máa ká lọ máa fi ṣèrànlọ́wọ́ fún wọn. Onítìbà yanrìn kan, onítìbà yẹ̀pẹ̀ kan, onítìbà òkúta, ẹ jẹ́ ká máa fi ṣèrànlọ́wọ́ fún wọn. Ilé tó jó tí mo ń sọ nípa rẹ̀, àwọn bíríkìlẹ́yà yọ̀ǹda ara wọn láì béèrè owó kankan lọ́wọ́ ẹnikẹ́ni. Mo fẹ́ sọ fún pé láàrin ọ̀sẹ̀ kan àti kọ́lé parí. Àwọn kápẹ́ńtà wọ́n yọ̀ǹda ara wọn láàrin ọ̀sẹ̀ kan. Ẹni tí ó fún wọn bẹ́ẹ̀dì, ẹni tí ó gbé péèlì fún wọn, ẹni tí ó fún wọn stóòfù pápápá. Kì í ṣe pé torí pé àwọn ọkọ àtìyàwó yìí ti dàgbà nìkan, wọ́n gira parí ilé ọ̀hún ni. Ìjọ tí ilé jóná, ìyàwó ti dákú. Àwọn èèyàn pàrọwà fún wọn. Ibẹ̀ náà láti suggest pé ká pàrọwà nìkan kọ́, kò tán tí ń ṣe wọ́n, because á pàrọwà, gbogbo wọn lọ lé wa, sábà wọn wà ń bẹ̀ lọ́la, sátún wá pàrọwà fún wọn lọ́la. Lẹ́yìn àrọwà, kí ni yọ̀ wá kù? Á dà wọn dá bùkátà wọn. Kò wọ́n kílé wọn ó jóná, àwọn gangan kọ́ ló fi ná sílé. Mo fẹ́ ká suggest ọ̀nà láti ṣèrànlọ́wọ́ fún wọn. Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè mí, tí mo bá wá lónìí gangan rèé o. Bẹ́ẹ̀ bá láǹfààní àti pè mí, +2349048519362. Àǹfààní wà láti pè +2349048519362 lórí WhatsApp nìkan ni o. Màá pick ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ fún wa ní suggestion, kí là ọ̀nà wo la lè fi ran àwọn tí jàǹbá ṣẹlẹ̀ sí ní Ìgàngàn lọ́wọ́. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Benefit nínú apá ìkíní, ó yànnà náà àwọn ọ̀rọ̀ tó ta kókó sí wa. Ọmọ Yorùbá tó.
Tó bá gbọ́ àti apá kejì yìí, tí ó bá yí padà, tó ní ohun ọ̀mọ́ tá à ń ṣe, kí sí ojúlówó ọmọ Yorùbá gidi, kò nífẹ̀ẹ́ Yorùbá elébele lọ́kàn, kò ní òye tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ọlọ́run ọba nìkan ló lè sọ̀kalẹ̀ láti wá yí ní ọkàn padà, torí pé ọ̀rọ̀ lọ́mọ ilé tí jẹ ẹ̀là lọ̀rọ̀ bàbá là kì í yé ni. Ìbẹ́pẹ ò ṣeé jẹ lódìdí, ẹ̀tún ní túmọ̀ nú gbó, òṣùṣù ọwọ̀ ní túmọ̀ àlédè, òòyà ní túnra obìnrin yà, abiyamọ ò ní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́mọ́tù. Bí ọ̀rọ̀ bá wá ta kókó tó dí kókó, ó lẹ́ni tí tu àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Nínú part one, mo ṣàlàyé ọ̀pọ̀ ìgbésẹ̀ tá a lè gbé. Nínú part two yìí, wọ́n ṣàlàyé lórí ìjákulẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjẹgàba pẹ̀lú èròǹgbà Fúlàní led by àkọ́bí Ahmadu Bello, àbígbẹ̀yìn Usman Dan Fodio, Muhammadu Buhari. Ṣé ẹ gbàgbé pé mo ní ìfọwọ́sowọ́pọ̀ ní ọ̀pákùtẹ̀lẹ̀ láti rí Yorùbá Nation gbà, àti pé sensitization, awareness ló lè mú ìrìn wa yá kánkán? Ṣé ẹ gbàgbé pé mo ní ọ̀rọ̀ wa kì í ṣe kánjú nkánjú? Kò sẹ́ni tó lè wọ ṣòkòtò lóòrú kó ẹsẹ̀ méjèèjì sínú ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Bí ìfẹ́ bá wà, ilé ìsáná gbogbo rẹ̀. Bí ìfẹ́ bá sì wá rìn jìnnà tí ń sọdá afárá, lílẹ̀ nífẹ̀ẹ́ ọ̀hún máa ń lẹ o, torí bí ìgànnà bá là lẹ́yìn, atẹ́gùn fẹ́ẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. A nílò ìfẹ́, a sì nílò ìṣọ̀kan. Ṣé ẹ gbàgbé pé mo ní ìsọkúsọ ní fa ìtukùtù, ìtukùtù ní fàjàkíjà, ìjàkíjà ní fàjàkú akátá? Mo ní ká máa ṣe tiwa lọ wọ́ọ́rọ́wọ́, láì bẹ́nì kankan jà, láì bu ẹnikẹ́ni, láì sọ̀rọ̀ àlùfànṣá sí olóṣèlú, láì bú ọba aládé. Mo ní ọ̀tá wa ó lè di olórí ọ̀rẹ́ wa lọ́la. Wọn ni mo fi ní ọlọ́gbọ́n orí ni bàbá ọlọ́jọ́ orí o. Àìsìfẹ̀lẹ̀ kébò sílẹ̀ ìlú gbẹdú sí i àti ẹ̀mọ́ ìran Yorùbá má jàgídíjàgan. Ọgbọ́n tí ń bẹ nínú erin tí ò wúlò ní dọ́gbọ́n lásán o. Ìmọ̀ tí ń bẹ nínú ẹfọ̀n tí ò wúlò, ìmọ̀ bá ń tẹ́ni. Àsìkò nìyí láti jẹ́wọ́ pé ọ̀mọ̀wé ni wá, pé ọ̀jọ̀gbọ́n ni wá, pé onímọ̀ ni.
Hello. Hello, sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Yẹ lórí ìbéèrè tẹ sọ síta yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ni, because mo wo live kìíní tí broadcasting tí gómìnà Ṣèyí Mákindé lọ síbẹ̀. Yeah, kí ni ìgbésẹ̀ tí gómìnà gbé nípa ẹ̀? Because tí individual bá fẹ́ ṣe kíní ẹ̀ sí, ṣé kò ní affect ohun tí gómìnà fẹ́ ṣe níbẹ̀, àbí gómìnà ṣe kankan bẹ̀ fún wọn?
Hello, sir.
Hello.
Ọjà ṣáṣá tó jóná, èèlò ni gómìnà fún wọn? Kí ni gómìnà ṣe fún wọn? Ọjà géètì tó jóná, kí ni gómìnà ṣe fún wọn? Àwọn èèyàn kọ̀ọ̀kan ni wọ́n lọ bá wọn fún wọn búlọ̀kù ní géètì. Àwọn oníṣọ̀ tó jóná ni wọ́n gbìyànjú láti kọ́ nǹkan wọn padà. So kí la expect kí gómìnà ṣe fún gbogbo àwọn tó pàdánù nǹkan bẹ̀ yẹn?
Because ẹ má bínú, mo gbọ́ fi iṣẹ́ tó sọ pé kí wọ́n gbé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gómìnà ní kí wọ́n gbé sórí àwọn, báwọn àwọn accept ṣe iná wọ́n làwọn accept pé kí wọ́n gbé gbogbo blame sí àwọn, pé wọ́n bá wọn láyè báwọn ṣe ẹ̀tọ́ tó yẹ káwọn ṣe.
Ẹ̀yin, ok sir. Hello, sir.
Mo ń gbọ́ yín.
Gbogbo alájọ mọ ìjọba Nàìjíríà, ìdí nìyí tá a fi fẹ́ kú nínú ẹ̀. Àti ṣèlérí òótọ́ àti mú ìlérí ṣẹ, àti mú ìlérí ṣẹ òótọ́ àti mú ìlérí ṣẹ kankan nígbà tí yóò wúlò fún yàn. Bó bá jọ́dún tí ń bọ̀ ní gọ́ọ̀mẹ̀ntì tó mú pinnu wọn ṣe, because náà fi nìkan ní sùúrù fáwọn yẹn, kò lọ́jọ́ nú nìyẹn. Tó bá máa lọ́jọ́ nú, gọ́ọ̀nà lè sọ pé ẹ fún wa lọ́sẹ̀ 2, ẹ fún wa lóṣù 1, ẹ fún wa lóṣù 2. Ìrètí Yorùbá ní ìrètí pípẹ́ ọmọ mọ́kàn sòjòjò. Sùúrù tó dẹ̀ lọ́jọ́ kò ṣòro mú. Tó bá ti lè fi gbèdéke ọjọ́ sí, èyí ò fọkàn sí pé ok, oṣù 3 náà gọ́vnà ní ká fáwọn, oṣù 4 gọ́vnà ní ká fáwọn. Àwọn èèyàn wa làwọn èèyàn yìí. Ìjọ́rí tí àwọn tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí òní lè lọ síbi iṣẹ́ wọn mọ́. Kí ni wọ́n jẹ? Ibo ni wọ́n ń sùn báyìí? Àwọn tó pàdánù ọmọ ńkọ́? Gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, à ń fóníbàárà lówó. Wọn èso oníbàárà, wọn ò tọrọ lọ́wọ́ wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó lẹ́jẹ̀ kan náà ní tèmi fi béèrè béèrè nìyẹn.
Tí lérò l'account number o. Màá wádìí ní Ìgàngàn, màá wá àwọn èèyàn tí wọ́n wà trustworthy ní Gàngàn ń bẹ̀ tí a lè gbé kinní yẹn sọrí wọn. So bóyá community kan ní Gàngàn la máa wá béèrè account number wọn. Ìrànlọ́wọ́ tá a bá fẹ́ ṣe fún wọn láwa ṣe fún wọn, kò ní jẹ́ individual ló máa gbà á. Yà, nǹkan tá a lè ṣe nìyẹn. Mo kàn sì béèrè suggestion báyìí, kí ni nǹkan tá a lè ṣe ká suggest.
Ẹ ara kan tá a lè ṣe òun náà nìyẹn.
Ó yé mi sà.
Sísọ yẹ pé nǹkan ara kan tá a lè ṣe òun náà lélẹ̀.
Ó yé mi sà.
Like ẹni tó lè fọ́ one block tí kò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Má kó gbogbo ẹ̀ báyẹn.
Bẹ́ẹ̀ni.
So like the community account.
Bẹ́ẹ̀ni.
The community account ẹ̀ sọ yẹn is okay. And another thing tẹ́mi máa sọ ni pé if tí gbogbo àwọn Ìgàngàn tó bá lè ṣe town hall meeting. Tó bá lè ṣe town hall meeting. Tó bá ṣe town hall meeting yẹn, kí wọ́n get list gbogbo àwọn tí kìíní yẹn affect. Tó bá ṣe town hall meeting, kí wọ́n get list gbogbo àwọn tí kìíní yẹn affect. So that wọ́n lè máa ṣe ní stage by stage.
Ó yé mi.
Tó bá eventually tó bá yẹ kí wọ́n máa roll account number ẹ̀ tí wọ́n tí community bá ní account number. So that wọ́n máa ṣe ní batch by batch. So even though tí gómìnà bá ti pa wọ́n mi, á jẹ́ pé minor ló máa jẹ́. Because nínú speech gómìnà, èmi expect kó sọ pé àwọn máa take care kìíní. Àwọn kan bá bàbá làwọn máa ṣe, kò sí gbogbo yẹn bẹ́ẹ̀. I was pissed off. Okay, mo béèrè àwọn question yẹn pé kẹ́lí káwo nǹkan tí wọ́n fẹ́ ṣe. Because it was really, although mo appreciate pé the governor take the word pé wọ́n gbé blame làwọn lórí. But what are you going to do? He have never specified of what he's going to do.
That is it.
So, and I was totally pissed off where I am when I was watching it. But I make it song of láti fi tí mo wá ní. But I'm not going to do that. So, but the fact is, so ẹ jẹ́ kí gbogbo kọ̀ọ̀kan kan ṣe town hall meeting. Tó bá ṣe town hall meeting, tó bá ní community tó wọ́n ṣe list gbogbo àwọn tí kì í affect. Káàdì wá wò kó tá a bá ní wọn. Wọ́n dẹ̀ roll account community account number.
God bless you.
Táwọn máa fowó síbẹ̀.
God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Yes sir, yes sir. Ẹni tó bá ní suggestion míì fún wa, ọ̀nà tá a lè gbà láti ran àwọn ará Ìgàngàn lọ́wọ́, òun náà là ń sọ nípa rẹ̀. Ẹ má jẹ́ á dáadáa wọn. Lára àwọn nǹkan tá a tún lè ṣe fún Ìgàngàn, òun náà ni wípé àwọn ọ̀nà tó wọ̀lú, barricade náà pé kíní yàbí àwọn irin tán máa fi dá ọ̀nà, ká gbé sí àwọn street kọ̀ọ̀kan, ká gbé sí ìyàgò báyìí, ká máa tì í, ká káwọn èèyàn bẹ̀. Gbogbo ọ̀nà tó wọ̀lú Gàngàn àtọ̀nà tó jáde pátápátá, ẹ̀já sí bẹ́ẹ̀. Àwa tá a nírin, àwa welder, ẹ jẹ́ ká dìde ràn lọ́wọ́ báyìí, because ó ti ń kọjá ẹ̀ẹ̀mejì, ó ti ń kọjá ẹ̀mẹ́ta tí wọ́n attack ìlú Gàngàn àti gbogbo àwọn èèyàn agbègbè Ìbàràpá. Ẹjá fi lè wágbó dẹ́kun, ṣùgbọ́n bá a ṣe ń wágbó dẹ́kun, ẹ̀já wọ́nà láti kún àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́. Ẹ̀ tá bá tún rẹ́ni tó ní suggestion fún wa, eléyìí tí brother wa tí wọ́n sọ̀rọ̀ tán ní ìsìn sọ ọ wọlé 1 million times. So ẹ̀yin tẹ́ bá wà ní Gàngàn tàbí ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà ní Gàngàn, tẹ́ láǹfààní láti máa wo ètò yìí, tàbí gbogbo àwa tá à ń wò, ká gbìyànjú láti share rẹ̀ fún àwọn èèyàn débi tí yóò fi dé ọ̀dọ̀ àwọn ará ìlú Gàngàn. Tí mo bá rí lára wọn láti bá sọ̀rọ̀, màá bá wọn sọ̀rọ̀ kí wọ́n ó ṣèpàdé papọ̀, kí wọ́n list àwọn nǹkan tó bàjẹ́, àwọn èèyàn tó pàdánù nǹkan tí wọ́n pàdánù. So ẹnìkan ò kí ń ṣe é tán, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ìyànjú díẹ̀ tá a bá gbà yóò dín ìnira wọn kù. Kò sẹ́ni tó lè dín ìnira ẹ̀dá kù àyàfọ́ Ọlọ́run tí ń bẹ lókè nìkan, ṣùgbọ́n ẹ já gbìyànjú agbára wa ká lè sọ nípa tiwa pé a gbìyànjú tiwa. Ẹ̀yin tẹ́ bá ń wò mí láti Gàngàn, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Ọlọ́run ràn wá lọ́wọ́. Tó bá sì jẹ́ account kábíyèsí ọba sí Gàngàn tìlú Gàngàn ńlá bá rí,
Á fi síta. Àwọn èèyàn tó bá fẹ́ kún yín lọ́wọ́, wọ́n máa kún yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ má jà dóde ti gómìnà o. Ṣe lọ́dàbẹ̀ ni pé gbogbo àwọn tó bá ti dé ipò yẹn, tàbí gbogbo àwọn tó bá ti téèyàn bá dáa, tó bá ti jọ́ òṣèlú, ìjọ náà ní ọ̀dọ́mọ burúkú. Ṣèyí Mákindé, expectation wà pọ̀ lára ẹ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi ò dẹ̀ blame ẹ̀ for now, ṣùgbọ́n ó yẹ kó ṣe ju nǹkan tí ń ṣe yìí lọ. Ìjàmbá ṣẹlẹ̀ sí kábíyèsí Asíkàngàn, wọ́n tó ló tún ránṣẹ́ sí kábíyèsí kan máa bọ̀, ṣùgbọ́n kò lè ránṣẹ́ sí Sẹ́ríkì Ṣàṣà kó máa bọ̀. Sẹ́ríkì Ṣàṣà. Hello. Hello ma, ẹ̀ka lẹ́ mà. Ọlọ́run ní tó, Ọlọ́run ṣeun.
Ìyá láti US mo ti ń pè.
Ń gbọ́ yín mà.
Mo ní nǹkan bíi méjì mẹ́ta tí mo fẹ́ sọ sí ètò yẹn lórí kí a ran àwọn ará Ìgàngàn lọ́wọ́.
All right ma. Bẹ́ẹ̀ni.
Number one ni wípé nígbà tí governor yẹn débẹ̀ ní ìjẹta, kò ṣe dáadáa, kò ṣe dáadáa rárá àtọ́. Number one ni wípé ó yọjú sí ọba ní ààfin ọba, torí pé gbogbo ààfin ọba jó. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó pàdánù àwọn ẹbí wọn, ó yẹ kó yọjú sí wọn, kó lọ fi ẹ̀hónú ẹ̀wọ̀n sí wọn. Number three, àwọn tó ṣì wà láyé tó jẹ́ wípé wọ́n ṣì wà lọ́sípítù tí wọ́n ń gba treatment lọ́wọ́, ó yẹ kí ó ṣe ètò fún wọn wípé ètò báyìí la ní fún ẹ̀yin tẹ́ ṣì wà láyé o. Hospital ibi tó bá gbé wà tí ò bá dáa, ó yẹ kó ní kó transfer àwọn wá sí general hospital ní Ọ̀yọ́ State níbẹ̀ yẹn. Nǹkan tó yẹ kí governor yẹn ṣe nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì, àwọn youth tó wà níbẹ̀, wọn ò ṣe dáadáa, ó kù díẹ̀ káàtó. Ìdí tí ó ṣe kù díẹ̀ káàtó ni wípé nígbà tí governor yẹn dé ibẹ̀ yẹn, ó yẹ kó máa pariwo ni wípé àwọn ò fẹ́ rí wípé àwọn stand by Yorùbá nation, Yorùbá nation làwọn fẹ́, Yorùbá nation làwọn fẹ́, Yorùbá nation làwọn fẹ́. That's number two nínú nǹkan tí mo fẹ́ sọ.
God bless you.
Ẹlẹ́ẹ̀kẹta gangan òun ni wípé nígbà tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bàjẹ́, tó jẹ́ wípé àwọn people yìí inú ìnira ni wọ́n wà, tí governor fúnra rẹ̀ ò sọ síta pé nǹkan báyìí ni òun máa ṣe fún àwọn tí ilé wọn jó, àwọn tí ẹ̀mí wọn ṣòfò, àwọn tí nǹkan wọn ti bàjẹ́, àwọn tí ilé epo ti jó, tí governor kò tẹnu ẹ̀ jáde wípé nǹkan báyìí ni òun fẹ́ ṣe, definitely kò ní nǹkan tó fẹ́ ṣe láti fi help àwọn people yìí. Torí pé kí ni, tó bá ní nǹkan ṣe ni tó jẹ́ ìjọba tó dáa, òun náà làwọn náà máa fi mọ̀ wípé a níjọba gidi nílùú yẹn. Eléyìí ló máa fi mọ̀ pé kò sí ìjọba gidi, torí pé kí ni, níbi tí àìmọye ẹ̀mí lọ níbẹ̀ yẹn, ó yẹ kí a ti máa rí àwọn ẹni tó ti máa support àwọn people yẹn nínú àwọn tó wà ní Ọ̀yọ́ State níbẹ̀ yẹn, àti governor o, àti House of Rep o, àti Senate o, àti chairman local government. Ó yẹ kó máa bá wọn ṣe meeting 24 hours nísìn lórí nǹkan wọn, lórí dúkìá wọn tó bá jẹ́, kó tó di wípé a ṣẹ̀ṣẹ̀ máa gbé síta nísìnyí wípé kí wọ́n donate wọn. Kò sí nǹkan tí a lè donate fún wọn tó lè dàbí ẹ̀mí tó ti lọ, bí nǹkan tẹ́ sọ síwájú, láti fi lè ṣe ìrànlọ́wọ́ fún wọn, torí ẹlòmíì lówó nínú ilé tó jẹ́ pé bóyá gbogbo owó yẹn ti jó mọ́lé, torí ẹlòmíì lè má lo báńkì, ṣé mọ̀ irú local kìíní bẹ́ẹ̀, local village bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì lè má ẹlòmíì ní báńkì tó jẹ́ pé ń kówó sí, tó jẹ́ pé inú ilé ló ń kówó sí, tó jẹ́ pé gbogbo owó tó ní ti jó.
Aṣọ tó wà lọ́rùn wọn, aṣọ tó wà lọ́rùn wọn nìkan ló máa wà ńbẹ̀, gbogbo aṣọ ti jóná mọ́lé.
Aṣọ tó wà lọ́rùn wọn, gbogbo nǹkan tó ní pátápátá, gbogbo dúkìá wọn ti jóná. Wọn ò ní òpó, Ọlọ́run nìkan ní òkú wọn. So níbo ni àwọn Senate wà? Níbo ni àwọn House of Representatives
Àbí wọn ò ní sẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó wá látàgbègbè wọn?
Ṣe níbo ni wọ́n wà? Ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ó yẹ kí wọ́n ti wò ó pé àwọn people yìí, ṣé èyí 50 ní nǹkan wọn ti bàjẹ́ ni àbíyàn 30 ni? Ó yẹ kó ti ní ẹ̀pùtọ̀ tí máa ṣe kó tó di wípé àwọn aráàlú máa dìde sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ok, àmọ̀ràn tẹ́ gbé wá, àmọ̀ràn tó dáa, nítorí pé kí ni, iye ò lè máa wò wọ́n bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì ò láṣọ lára mọ́ bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ mọ̀ bí condition Nàìjíríà ṣe rí, tó jẹ́ pé oníkálukú sọ́ọ̀bù, kò sí nǹkan kan níbẹ̀ yẹn. Kó tó lè jẹun ní ìsìn, ọwọ́ Ọlọ́run ni gbogbo wọn wà. So ẹ̀hẹ́n, nǹkan tẹ́ ṣe yìí, tẹ́ gbé kalẹ̀ yìí, ó dáa, tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn onítọ́rọ́kọ́bọ̀ wọ́n á lè donate, wọ́n á divide ẹ̀ fún wọn. Then àwọn tó máa lọ represent àwọn ibi tí àwọn nǹkan míì ti bàjẹ́, torí.
Ẹ̀mí wọn ti lọ àti tí gbogbo dúkìá, bẹ́ẹ̀ ni, tí gbogbo dúkìá wọn ti lọ. So ẹ jẹ́ ká mọ ìgbésẹ̀ tó bá yẹ kí a gbé. Then ó yẹ kí àwọn ọ̀dọ́ yẹn kí wọ́n jáde kó protest fún Governor Mákindé wípé ìwà tó wù ò dáa. At this time, ó yẹ káwọn people yẹn, ó yẹ kí wọ́n ti ní èèyàn tó ti máa máa dìde fún wọn láti assist wọn níbẹ̀ yẹn láti tó Sunday tí kìíní yẹn ti ṣẹlẹ̀. So advice tèmi nìyẹn, sir.
God bless you. God bless you, ma. Now, ohun tí, ok, ẹ jẹ́ kí n release yín ná. Ohun tí èmi tún rí sí ò ní wípé lóòótọ́ ni àwọn a lè sọ pé àwọn èèyàn ṣe mistake láti dìbò ìjọba ìbílẹ̀ tó lọ, ṣùgbọ́n tẹ́ bá wo agbègbè Ìbàràpá dáadáa, ẹ rí i pé wọ́n welcome àwọn olóṣèlú ń bẹ̀ tó jẹ́ ń tó bàyàn lọ́kàn jẹ́ láti dìbò local government tó lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọ́ dìde eléyìí kí wọ́n lè mọ̀ yàtọ̀ nínú Yorùbá Nation àti Nàìjíríà. Hello, sir.
Hello.
Ẹ kú àkókò yìí, sir.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tò.
Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ọ̀gbẹ́ni kan wà, ó dàbí wípò ní youth leader ní àdúgbò yẹn, wọ́n ń pè ní bóyá Táíwò Ọládòkun sá ni, bóyá òun ní sọ ní ìwé. Ó jẹ́ kan ní, bóyá òun ní akọ̀wé youth ń bẹ̀ yẹn. Mo rántí pé late Odùmákin tí òun àti late Odùmákin ti sọ̀rọ̀ rí nígbà ayé rẹ̀. So mo rò pọ̀ pẹ̀lú yẹn, ó wà inform dáadáa, tó jẹ́ pé tó bá jẹ́ pé ẹ lè ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ẹ lè link up pẹ̀lú ẹ̀.
A lè wá.
He is in the best position láti ṣe irúṣẹ́ yẹn. Ọ̀kan nìyẹn. Ẹ̀kejì, iṣẹ́ rí màmá tí wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí. Mo kọ nǹkan kan tó jọ yẹn lánàá sí orí ètò yìí. A ní local government, ṣé bí nǹkan bí ọ̀sẹ̀ 2 ni wọ́n yan local government chairman.
Chairman,
Ìjà gbọ́ nǹkan kan lẹ́nu rẹ̀. A ní member House of Assembly, wọ́n gbé Sọjí Àkànbí tó jẹ́ senator tó kọ́ àárín yẹn wá sórí ètò lórí channel. Kò tí ì sọ nǹkan kan tó jọ yẹn. Kẹ́ ẹ máa wo àwọn olóṣèlú wa. Now, mo wá fẹ́ sọ kíní kan fún wa. Ní Ìlọrin ní wọ́n pè bẹ̀ yẹn ní bóyá Gbẹ́kú àbí nǹkan, bóyá ní Àṣà local government, wọ́n láwọn dáná dáná yẹn, wọ́n lọ dáwọn èèyàn mẹ́rin lọ́nà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí bí federal government ṣe mobilize àwọn forces lọ síbẹ̀ lónìí nìyẹn o. Látijọ́ Sunday ni wọ́n ti pa àwọn èèyàn wa ní Gàngàn. Federal government ò tí make pronouncement kankan lẹ́yìn wípé Màlàmí tí ò kì í ṣe iṣẹ́ rẹ̀, ó pè Sẹ́ríkì sí Àbújá. Nígbà wo ni Màlàmí di IG tó fi ń gbaṣẹ́ oníṣẹ́ ṣe? Iṣẹ́ ń bẹ fún wa láti ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ní tí mò ń sọ ni wípé àwọn aráàlú yẹn gangan fúnra wọn, wọn ò gbé gbèsè àké. Nígbà tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ tí gómìnà lọ síbẹ̀, láti ìgbà yẹn ló ti yẹ káwọn náà ti máa mobilize ara wọn, tó fi wá dípẹ́ tó ń lọ ṣe election ẹ̀ ṣe gbogbo ẹnu bóde ìlú ló ti yẹ kí wọ́n ti máa káwọn àwọn akíkanjú nínú ìlú kí wọ́n ti máa ṣètò ààbò síbẹ̀. Sọ̀rọ̀ mi yé wa?
Àgbọ́yé, sà.
Kì í ṣe pé ńgbà tó bá wá ṣẹlẹ̀ tán, wọ́n ní ọjọ́ àjòkọ́ là máa rí nǹkan mọ́. Bẹ́ẹ̀ kọ́. Ní tó ṣẹlẹ̀ yìí nìsín, àwọn ẹ̀mí tó ti sùn á lè dá padà.
Bẹ́ẹ̀ ni o.
Ìyànjú ni gbogbo ń tá a fẹ́ gbà yìí nìsín.
Bẹ́ẹ̀ni, God bless you.
Torí náà, èrò mi ni wípé tẹ́ ẹ bá lè link up pẹ̀lú Mr. Ọládòkun, ó lè ràn wá lọ́wọ́ láti mo is very very informed.
A máa wà.
Tẹ́ ẹ bá lè tẹ́ ẹ bá lè link up pẹ̀lú ẹ̀.
A máa wà. A máa wà. A máa wà lágbára lọ.
Ẹ kú ètò.
God bless you, sir. Ọ̀rọ̀ náà là ń gbọ́ yìí o. Mò ń bọ̀ o. Ẹ dákun, ẹ̀yin tí ẹ bá mọ ẹni tó jẹ́ youth leader ní Ìgàngàn, bóyá Ọládòkun ni wọ́n pe orúkọ ẹni yẹn, àwọn gan náà ò fi gbogbo ara rántí ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ Ọládòkun. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá mọ ẹni tó jẹ́ youth leader ní ìlú Ìgàngàn, tẹ́ bá ní nọ́mbà mi lọ́wọ́, ẹ bá mi fún wọn. Bẹ́ẹ̀ bá ní lọ́wọ́, ẹ bá ń connect wọn. Hello, sir. Hello.
Hello, sir.
Ah.
Hello, sir.
Ẹ kó àkókò yìí mọ̀.
Ẹ káalẹ́, sir.
Ẹ káalẹ́ mọ̀ o.
Yes, sir. Yes, sir. I'm actually first time.
made with this.
God bless you.
I'm half Yoruba, half Igbo. You understand? So I'm about raised in UK. I'm half Yoruba, half Igbo. My mom is from Osun State, Ilesha.
You're welcome.
And my dad is from Anambra State, Onitsha.
Wow, Biafra Yoruba Nation.
Bẹ́ẹ̀ni sir. So mo gbọ́ èdè méjèèjì.
God bless you.
And but I'm very happy with what you guys are doing, and I'm very proud of you for the amendment that you actually made, and I saw it just now because mo gbọ́ kíní baba something Imo, Gbàgede Imo, and which he said he has told you guys to put everything in the board, because I am pé àwa tá a wà ní overseas, we are actually following everything that is going on. Ṣó ti yé yín?
Ó yé mi.
And when I saw the thing, mi ò kí ń dá sétò, mi ò kí ń.
Wá ká ṣe é ní ẹni tá a fẹ́ tà, títù látù, títàn látàn, bíbọ́ là á bọ́. Ẹyẹ ẹ̀rù ní tọ́jọ́, ajá tó bá sì létí ló ṣe é fèfé ké sí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmókùrọ̀ abẹ́ ẹni. Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n ọmọ Yorùbá tó níbi lọ yóò mọ̀ wípé mistake ni wọ́n bá àkókò tá a fi wà papọ̀ pẹ̀lú Nàìjíríà. Ń dé tí ìbò dé sílẹ̀ wa, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ tó jọ wọ́n lójú jù. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ajé àwọn baba ńlá wa. Àwọn ìbò sì rà á lówó gọbọi, epo pupa, èkó.
Kò nílò jọdún 4 lọ. This is the truth. Ó wá yan àwọn alága ìbílẹ̀, ẹ̀yin náà túyáyá, ẹ túyàyà, ẹ lọ dìbò fún wọn. The least tálága ìjọba ìbílẹ̀ máa lò lórí ipò tí wọ́n wà ò ní ọdún 3. Wọn ò kì í sábà lo ọdún 4, ọdún 3 náà máa lò. Lélẹ̀ tó túmọ̀ sí pé kí wọ́n tó parí ọdún 3 wọn, Ṣèyí Mákindé ó ti kúrò lórí àlééfà, yóò ti máa múra láti lọ lẹ́lẹ́kejì, yóò ti máa múra láti lọ lẹ́lẹ́kejì. Lélẹ̀ tó túmọ̀ sí wípé wọ́n gbé àwọn èèyàn wọ̀nyẹn síbẹ̀ láti ṣiṣẹ́ fún wọn. Fọ́lọ́mùkẹ́. Wọ́n gbé àwọn èèyàn wọ̀nyẹn síbẹ̀ láti ṣiṣẹ́ abẹ́lẹ̀ fún wọn ni, kì í ṣe nítorí àǹfààní ìlú. Alága ìjọba ìbílẹ̀ tá a yàn, tá a fún ní allocation, kò sí autonomy fún àwọn local government. Ká ní autonomy wà fún wọn ni. Tẹ́ bá rántí dáadáa, láyé àtijọ́, àwọn local government wọ́n máa ń ṣe àwọn ọ̀nà tó wà láàrin ìlú káàkiri. Tìjọba ìbílẹ̀ ń bẹ ńbẹ̀, tìjọba ìpínlẹ̀ ń bẹ ńbẹ̀, tìjọba àpapọ̀ ń bẹ ńbẹ̀. Àwọn ọ̀nà tó jẹ mọ́ tìjọba àpapọ̀ ni ọ̀nà tó wá láti ìpínlẹ̀ kan tó jáde sí ìpínlẹ̀ kan, àwọn federal road nu. Àwọn ilé tó jẹ́ major road tó gbà rìn ìlú kọjá, ìyẹn ni tìpínlẹ̀. Gbogbo àwọn tó gba street kọ̀rọ̀kọ́ndú, tìjọba ìbílẹ̀ nìyẹn. Àwọn yẹn wọ́n lè má dọ̀dà sí, ó lè jẹ́ pé wọ́n kàn máa grade ẹ̀ lásán ni. Gbogbo àwọn iṣẹ́ tíjọba ìbílẹ̀ máa ń ṣe láyé àtijọ́ ni wọn ò ṣe mọ́. Ìdí ni pé àwọn state wọ́n ti seize autonomy wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá pín allocation, ọ̀nà mẹ́ta ni wọ́n ń pín sí, tàbí ká sọ pé ọ̀nà mẹ́rin. Àkọ́kọ́, wọ́n á fún federal capital máa gbà nínú ẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n gbà níbẹ̀, local government ó gbà ńbẹ̀, ìjọba àpapọ̀ gbà ńbẹ̀. Now, ìjọba ìbílẹ̀ tó súnmọ́ra lójú lọ, àwọn state ní wọ́n ń gba owó wọn, to the extent pé àwọn state gan tó máa forúkọ àwọn local government yáwó, wọ́n á máa fi jẹ gbèsè. So ilé tó túmọ̀ sí wípé káyan local government chairman dọ̀túnla 10, kò sí nǹkan kan tó fẹ́ ṣe, àyàfi Yorùbá Nation ńlá ti lè láǹfààní sí. Ẹ jẹ́ ká wá jẹ́ kó yé wọn, ká fi ìyàtọ̀ nínú fáìlì àti fàlí hàn wọ́n, ká jẹ́ ó yé wọn pé gádù ò ṣeé fi wé gẹdú, àṣà ò ṣeé fi wé labalábá. Ìyàtọ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ níbẹ̀ nínú Yorùbá Nation àti Nàìjíríà. Ẹ já wo ṣe tiwa, ẹ já wo dìde ìrànlọ́wọ́ fún wọn, ká tún wá wò ó bóyá wọn ó dìde láti tún wọn welcome olóṣèlú ńgbà tá a bá ti ṣe tiwa fún wọn tán. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá mọ youth leader ní Gàngàn tàbí lára àwọn tí wọ́n lóko ní Gàngàn, ẹ bá mi fún wọn ní nọ́mbà mi, tàbí kẹ́ ẹ sọ fún wọn pé kí wọ́n bá mi sọ̀rọ̀. Ó lè jẹ́ lórí Facebook náà, màá bá wọn sọ̀rọ̀, á mọ nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Àánú Ọlọ́run alààyè nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. God bless you all.
Bye gàrí o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀